Ọmọ Èkó, ẹ̀bẹ̀ máa lábẹ́ yín àgbààgbà.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín ọ̀dọ́.
Ará Èkó, ẹ̀bẹ̀ máa lábẹ́ yín àgbààgbà.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín ọ̀dọ́.
SK Sensation ń bẹ̀ yín lákọ́lábò.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Former president ń bẹ̀ yín lákọ́lábò.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Ọmọdé yìí jẹ̀kọ́ àìrà ní lọ́wọ́.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Ọmọdé yìí mẹ́kọ́ jẹ àìrà ní lọ́wọ́.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Gbogbo ẹni Tinubu ṣẹ̀ má fi bínú.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Ẹni Sanwó-Olú bàṣẹ má fi bínú.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Àyímọ̀ rìn kórí má ṣe mí.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Bọ́mọdé ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ má fi bínú.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Bó ṣàgbà ẹgbẹ́ ló ṣẹ̀ ẹ má fi bínú.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Ẹ má gbàgbé ọ̀rọ̀ táwọn àgbà máa ń sọ.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Wọ́n lọ́mọ àlè ló ń rìnnù tí kì í bí.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Wọ́n tún lọ́mọ àlè náà ń bẹ̀ tí kì í gbà.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Gbogbo ibi tọ́rọ̀ bá kàn, ẹ jẹ́ ká ṣàtúnṣe.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
A ti fẹ̀hónú hàn, gbogbo ayé ti gbọ́ wá.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Ọ̀dọ́ fẹ̀hónú hàn, ayé ti gbọ́.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Gbogbo àgbà fẹ̀hónú hàn, ayé ti gbọ́ o.
Ẹ̀bẹ̀ máa lábẹ́ yín o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.